Mo tún ti wà ní Jericho Mall ní Jericho ní Ìbàdàn. Ibi tí à ń lọ ní ọ̀dọ̀ Àpètí Aládìrẹ tẹ́yìn náà ti mọ̀ bí ẹni mọ̀ owó ìlà ń lọ́nu. Tẹ́ bá ti rí Jericho Mall la wà yìí, Jericho Mall náà la wà ní Jericho nílùú Ìbàdàn. Ọ̀dọ̀ Àpètí Aládìrẹ ni à ń lọ ní òkè. Àjà kínní náà ni wọ́n wà ní Jericho Mall. Gbogbo tó bá jẹ mọ́ aṣọ àdìrẹ, tó bá jẹ mọ́ aṣọ àdìrẹ, aṣọ àdìrẹ náà ni ìlàrí bẹ́ẹ̀. Kí ni bánà àwọn ènìyàn aládìrẹ Àpètí náà nìyẹn. Ọ̀dọ̀ wọn náà la jẹ́ inú Jericho Mall náà ni a wà. Ọ̀dọ̀ wọn náà ni à ń lọ ní òkè láti lọ fún ojú lóúnjẹ. Gbogbo aṣọ àdìrẹ tí ẹ bá fẹ́ rà, ẹ bá ń bẹ̀ ní oríṣiríṣi. Èyí náà ti rí bí a ṣe ń gbà bọ̀. Ìyá wa náà ni, ìyá wa náà la ti rí, ìyá wa aládìrẹ Àpètí.
Iléeṣẹ́ wa.
Ìyá wa àdìrẹ Àpètí. Ilé ìtajà wọn náà ni a wà ní Jericho Mall. Ẹ kú ọjọ́ mẹ́ta, ìyá wa. Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ ṣeun ṣeun.
A sì kú àṣekù ọdún iléyá, torí bàbá ríra iná là ń kíra ẹni ní Yorùbá ń wí.
Ẹ gbìyànjú fún wa. A kí afàkókò ìkí gbogbo àwọn tó ń rajà lọ́wọ́ wa pé ẹ ṣé o, iná ò ní tán lọ́wọ́ yín o.
Àṣẹ o.
Ẹ ṣeun gan. Ní eléyìí tí wọ́n fi wá yìí, mo fẹ́ fi iṣẹ́ yìí hàn yín, torí wọ́n ní iṣẹ́ àdìrẹ tá à ń ṣe, àwọn ọwọ́ ìyá wa la ti bá wọn. Ní ayé àtijọ́, láwẹ́ ni wọ́n máa ń gé aṣọ òkè. Ṣe ti rí báyìí? Fún mi ní mi. Ṣe ti rí wọn báyìí? Eléyìí báyìí, ọ̀pá 6 ló wà níbí. Àti máa ṣiṣẹ́ yẹn sí, èèyàn á wá jọ yẹn papọ̀. Ọ̀pá 4 lélẹ̀ báyìí, bó ṣe wà báyìí. So
Bí ìgbà wọn mọ̀ gé aṣọ òfin wọn ṣe gélé báyìí.
Bẹ́ẹ̀ni.
Òkè bẹ́ẹ̀ ṣe ń gé aṣọ àdìrẹ láyé ìjọ́ ni.
Láyé àtijọ́, òun náà la fi ṣe yìí. Then ó tún máa ń ní oríṣi àwọn aṣọ tí wọ́n máa ń lò ńgbà yẹn. Ṣe mọ̀ pé gbà yẹn cotton gidi máa ń wà tí a fi máa ń pèsè yọ. Irú àwọn yẹn lélẹ́yìí báyìí, àwọn tó ń rajà lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òun ni wọ́n ní, òun ni wọ́n fi máa ń ṣe
Yóò lè lọ́wọ́ yàtọ̀ sáṣọ tí ó fẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni. So ó láṣọ lára. So ẹ wò gbogbo ẹ̀ ní òun la fi ń ṣe mix and match, tó máa fi ń ṣe New York runway. In fact, I have a customer, nǹkan tó máa ń sábà rà lélẹ̀, wọ́n á ó máa ń lóríṣiríṣi tó máa ń ṣe. Then ní títí ìgbàlódé ta tún wà nú ẹ̀, a máa ń pa àwọn lè ní crepe.
Crepe.
Bẹ́ẹ̀ni, material crepe tèmi ń lò kò ń ṣe the common type, real crepe lélẹ̀. Tẹ́ bá rí tí máa post wọn lórí page mi, tó dẹ̀ máa sọ pé 100% crepe. Ṣe ti rí bó ṣe ní aṣọ lára, bí iṣẹ́ ẹ̀dẹ̀ ṣe jáde? Àwọn kan then silk, silk náà ní. Ṣe mọ̀ pé wọ́n níyàn láti rìn jìnnà láti wá nǹkan tó máa gbéṣẹ́ yọ jáde. So lórí ẹ̀ náà la fi rí àwọn ilé ta lè fi ṣiṣẹ́ báyìí. Then iṣẹ́ rí nǹkan kan wà tí ó wà ní iṣẹ́ àdìrẹ tí wọ́n ń fẹ́ fi bẹ́ẹ̀ ṣe mọ́, òun ni àwọn iṣẹ́ alábẹ́rẹ́.
Iṣẹ́ alábẹ́rẹ́.
Iṣẹ́ rírán, ìyẹn síso nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ wo bí eléyìí báyìí. So mo kàn mú papọ̀ mọ́ra wọn. Iṣẹ́ alábẹ́rẹ́ nì, àwa mú mọ́ṣẹ́ batik.
Láì ṣe pé wọ́n ẹsẹ̀ rán aṣọ, wọ́n ẹsẹ̀ sí ojú orí aṣọ kan náà ló wà.
Orí aṣọ kan náà ló máa wà. Ẹ ṣe rí bá ṣe ṣe báyìí. Fún mi ní green yẹn. So eléso, ṣe ti rí? Ẹ̀dẹ̀ ti rí aṣọ yẹn bí aṣọ yẹn Bẹ́ẹ̀ ni.
Eléso tó lélẹ̀. Ẹ jẹ́ mi náà fọ́ ká sọ.
Iṣẹ́ alábẹ́rẹ́ eléso ni. So àwọn obìnrin máa ń fẹ́, tó máa ń béèrè pé aṣọ tó kàn máa wá síyàn lára, tó dẹ̀ máa fine dáadáa gan. Tẹ́ bá wo page mi, ẹ máa rí oríṣiríṣi tí mò ń ṣe bẹ́ẹ̀. So ọjà mi kò kí ń pẹ́ tó fi ń lọ, because a máa jókòó tì ní, a máa ṣe bó ṣe yẹ kó ṣe. Àwọn eléyìí, ọlọ́parun.
Ọlọ́pàá.
Ọlọ́parun, ó common, but ti tèmi ni pé ẹ máa rí pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ó yàtọ̀ àti inú o, ẹ ní mọ̀ yàtọ̀ inú, ẹ ní mọ̀ yàtọ̀ ìta.
Ok, ẹja wọnú rẹ̀ bó ṣe rí. Kì í ṣe àṣẹ pé tínú ọ̀wà funfun bákan náà ni ó ṣe rí.
Good batik, kò yẹ kẹ́ ẹ mọ inú, kò yẹ kẹ́ ẹ mọ̀ ta. Gbogbo eléyìí tí mo ti fún yín látàrọ báyìí, ẹ ní mọ inú, ẹ ní mọ̀ ta. Ẹ máa rí i pé eléyìí wá ní biru pink, biru pink background, nítorí pé mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn ní pé kó wà fóbìnrin. Then Mo ní tọkùnrin náà o. A tún máa ń ṣe dry lace. Gbogbo dry lace tí mo bá ti ṣe, kíákíákíá ni wọ́n tẹ̀ máa ń rà tí wọ́n ti gbé sórí Instagram.
Dry lace ní ẹwà á wàá sí ládìrẹ ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni, ó máa jẹ́ kéèyàn wá unique, kéèyàn tayọ. Then mo fi ok bí àwọn ilé, àwọn aṣọ ìbílẹ̀ náà ni àwọn eléwé yìí, àwọn nǹkan tí mo máa ń fẹ́ ṣe Ní ti àdìrẹ ẹ ní lọ́dọ̀ wa, àwọn iṣẹ́ tí ó ti jáde tí ó ti pẹ́pẹ́pẹ́ yẹn, òun gangan ni àwọn iṣẹ́ tí mo like láti máa ṣe.
Àdìrẹ eléwé lélẹ̀ báyìí.
Mo ìgbà tẹ̀ ń bi mí lẹ́ẹ̀kan pé, "Ah, aṣọ yìí má léwà gan o." Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bí àwọn ìyá wa ṣe máa ń ṣe ńgbà yẹn, téèyàn á tún rí nǹkan kan tá tún fẹ́ tún ṣe, tá tún fẹ́ gbé ní colour. Ẹ wo colour yìí báyìí, kò síbi tíyàn bá wọ̀ lọ tí ò ní gbà yìí. Ẹ jẹ́ kí n ṣòfófó kan fún yín. Ẹnìkan wá fẹ́ raṣọ fún àwọn bàbá wa Ọbásanjọ́. Wọ́n wá bá mi, wọ́n wá ní bàbá náà ń wà àdìrẹ. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣùgbọ́n ẹ fún wọn lélẹ̀, ẹ fún wọn lélẹ̀, ẹ fún wọn lélẹ̀, kẹ́ wá gbọ́ reaction bàbá, wípé àwọn kan máa béèrè pé níbo lẹ ti ṣe àwọn iṣẹ́ yìí ni. So it takes a lot to go through our history and bring out quality things and good things that kì í ṣe pé tó ti ń go into oblivion, but tíyàn tún lè pè padà láti wá máa ṣe iṣẹ́. Ẹ ṣé gan. Ẹ máa rí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À ń ta rírán.
Àwọn tẹ́ ó ti wà ní rírán.
Bẹ́ẹ̀ ni, à ń ta rírán òní.
Títa àwọn obìnrin làwọn eléyìí.
Àwọn obìnrin nìyẹn. Eléyìí tá a ti kóṣẹ́ sí, ó wà ń bẹ̀. Bá mi kó àwọn bags yẹn wá. Àwọn shopping bags, ó wà ń bẹ̀.
Eléyìí bíi lace Bíi lace lélẹ̀ ṣe rí.
A ṣe t-shirt.
Ẹ jẹ́ mú jáde, jẹ́ mu.
Hand cut la fi ṣe. A fi hand cut sí
Ẹ fi sí ló ó sàlẹ̀, ẹ fi sí lókè, ó wà lápá, ó wà lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, so oríṣiríṣi ló wà níbí. Kó àwọn
Ọmọ ń tàn ń tàn bíi tanátaná wà lára rẹ̀, stone.
Àwọn ilé ìrìnàjò, ẹ wo àwọn eléyìí báyìí, àwọn shopping bags, àwọn tó bá tiẹ̀ wá láti abroad tó bá fẹ́ padà, wọ́n máa ń like ẹ̀ gan. Ṣe mọ̀, ìyá káàbọ̀, ọmọkùnlé, but something that you just put on yourself tó yẹ kí wọ́n máa wò ó. Then à ń ṣe gbogbo àwọn cargo pants fóbìnrin, aṣọ ọdẹ wa tí a dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn máa ń fẹ́ràn láti máa rà tó bá ti wá. Nǹkan tó ń pè ní apó gangan lélẹ́yìí báyìí.
Òkè alápò.
Apó ọdẹ, bẹ́ẹ̀ ni. Ṣẹ̀rí, so comfortable to wear.
Tọ́jú àwọn nǹkan ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tẹ́ máa bá ń bì yìí, iṣẹ́ àdìrẹ àti ìlẹ̀kẹ̀ bí relé tí olóyè wa gbé sọ́rùn. Mo fẹ́ràn àti máa to ìlẹ̀kẹ̀.
Ah, àwọn ìlẹ̀kẹ̀ náà kọ́ láwọn tó pọ̀ ń bí rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, Àwọn kan ló wà lọ́wọ́ mi, bẹ́ẹ̀.
Ìkan náà lẹ lò sọ́wọ́ yìí.
Títa àwọn tàtijọ́ yẹn.
Àwọn ìlẹ̀kẹ̀ àtijọ́, èmi náà nípa ìlẹ̀kẹ̀ èmi náà mo ti rí eyín erin, mo ti rí làkúta, àkún, gbogbo ẹ̀ jìgbìnì.
Àwọn ìyá wa wọ́n ní àwọn ìyá wa. Bẹ́ẹ̀ni, àwọn ìyá wa, làkúta, Jìgbìnì náà ni àwọn olóyè wa gbé sọ́wọ́ yìí. Àti àwọn iṣẹ́ tá a bá fi aṣọ òkè ṣe tó jẹ́ àdìrẹ, bí eléyìí tí mo sọ ń sìn ṣe ti rí báyìí, ọ̀nà mẹ́ta la fi combine ẹ̀, la fi jẹ́ kí iṣẹ́ yẹn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń rajà lọ́wọ́ wa. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ní ẹ̀rí tó dáa nípa wa láti máa jẹ́. Ẹ ṣé gan ni.
Ní làwọn aráalé náà ń gbọ́ yẹn. Tá bá di pé wọ́n wò gbà tí a ti ń bá yín polówó, tá à ń gbé polówó yín, tá a bá ń gbé ìpolówó iléeṣẹ́ kan táwọn èèyàn sì ń ròyìn rẹ̀, ẹ rí i pé gbogbo ìgbà táwọn kan tó jẹ́ àwọn kan ìbílẹ̀ àti àwọn round neck lè báyìí.
Bẹ́ẹ̀ni, quality quality ones, kì í ṣe pé eléyìí tí tailor kan lọ rán bì kan. Ṣe mọ̀, size by size ni wọ́n wà, medium and all that. Then for children, bí àwọn ọmọdé.
Òkè tàwọn ọmọdé náà tó wà ń bẹ̀.
Màá ti machine wash ẹ̀, màá ti clean ẹ̀ up dáadáa fáwọn ọmọdé so that tó má ti wọ̀ that day, it will be okay for them, àti tàgbàlagbà náà. Ẹ wò.
Níta ń sọnù, nǹkan ìbílẹ̀ wa ó ṣe pàtàkì. Gbogbo àwọn báàgì náà, àdìrẹ náà ni.
Àdìrẹ ni, àdìrẹ ni, àdìrẹ ní gbogbo ẹ̀. Ẹ wò, iṣẹ́ àdìrẹ, ọwọ́ kékeré náà fi ń to òun náà fi ń ṣe lè. Iṣẹ́ àdìrẹ náà ni gbogbo ẹ̀ pátápátá. Tí n bá máa ṣiṣẹ́, màá ṣàfẹ́ kí ìyàtọ̀ kan wà ń bẹ̀. Ẹ wo eléyìí sìn báyìí, a ṣe níbi, ẹ máa rí pé shade purple yẹn ó lọ lọ́nà méjì. Ó lọ lọ́nà méjì, ẹ̀hẹ̀n, ó lọ lọ́nà méjì tó pọ̀ dáadáa gan. Then àwọn aró dúdú wa náà, àwọn ìyá tí mo mọ̀ pé wọ́n fi ara balẹ̀, àwọn tí wọ́n tún nímọ̀ jù mí lọ, wọ́n á bá mi tò dáadáa.
Láwọn ìyá wa tó gbé
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Tí àwọn èèyàn tí wọ́n dẹ̀ ráyè láti máa jókòó tí wọ́n mọ̀ ń sìn. Ó yẹ kó lóòtú mọ̀ pé nǹkan tí mo máa ń like jù, kí n jókòó ti àwọn èèyàn tó ní ìtàn tó máa lè kọ́ mi ní nǹkan sí. Mo máa fẹ́ràn rẹ̀ gan o.
So torí ẹ̀ náà ni a ṣe ń fi ọgbọ́n la fi ń fi kún ọgbọ́n láti jẹ́ kí iléeṣẹ́ wa kó gbòòrò sí i.
Tó gbogbo àwa tí à ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ọ̀dọ̀ aládìrẹ Àpéètí iná la wà ní Jericho Mall ní ìlú Ìbàdàn. Àwa náà ti rí gbogbo tí ń bẹ ń bì, àdìrẹ ni. Iṣẹ́ àdìrẹ iná ni wọ́n mú lọ́kùnkúndùn àti ìlẹ̀kẹ̀. Wọ́n máa ń to ìlẹ̀kẹ̀ ìbílẹ̀, wọ́n á sì tún máa to ti ìgbàlódé mọ́ ti ìbílẹ̀. Bá ṣe pé ti ìbílẹ̀ pọ́nbélé la bá fẹ́, bá ṣe pé ká sì tó wọnú ara wọn ni, ìlẹ̀kẹ̀ ẹ̀yùn ni, jìgbìnì ni, bùtú ni, àkún ni, ẹ̀ǹlà ni, ìkán ni, eyín erin ni, gbogbo àwọn ìlẹ̀kẹ̀ báwọn iná lẹ́ẹ̀bà ní ọ̀dọ̀ wọn. Lára àwọn iṣẹ́ àdìrẹ iná ni à ń rí ní oríṣiríṣi. Eléyìí tó rẹwà o.
Ó rẹwà, ẹ ṣé.
Tọkùnrin àti ti obìnrin, bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ bá ní ọ̀dọ̀ wọn. Ẹ worú kọ́tìn tẹ́ fi ṣe kọ́tìn ilé yìí náà, awẹ̀rẹ̀ ilé tá à ń pè ní kọ́tìn ilé ní. Bó ṣe pé ti ibùsùn ní bẹ́síìtì ni, ẹ rí gbogbo ẹ̀. Bó ṣe pé pílò ni, ìrọ̀rí ni, tìmùtìmù ni, tó ṣe pé àdìrẹ náà ni wọ́n fi ṣe, gbogbo eléyìí náà ni ẹ bá lọ́dọ̀ wọn.
Bí painting làwọn eléyìí náà ṣe báyìí. Wọ́n máa ń ṣe nǹkan báyìí náà tó fi ń ṣe, wọ́n lè fi ṣòkòtò, wọ́n lè fi ṣe bẹ́ẹ̀dì, kìíní, gbogbo ẹ̀ náà náà fi ń ṣe. Ẹ wo green yìí báyìí, ṣe rí i pé iṣẹ́ ọ̀tọ̀ la tún ṣe sórí ilé báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wò. Ṣe ti rí bó ṣe lọ?
Iná làwa náà tún rí àárí pélé tó yàtọ̀. Ẹ yá wa kó tó di pa àmọ́ lọ, ẹ bá wa fi òǹkà ẹ̀rọ yín, ẹ bá wa fi síta fún àwọn èèyàn tí ń gbọ́ wa àti àwọn ìkànnì táwọn èèyàn ó ti máa rí yín.
Ok, bí mo ṣe sọ, orúkọ tèmi ni Ìyáàfin Ọláyínká Davis, ọmọ bíbí ìlú Ifẹ̀ ni mí.
Ifẹ̀ òòyè, Ifẹ̀ ìdáyé.
Bẹ́ẹ̀ ni. Ẹ máa rí mi lórí Instagram, ẹ máa rí @aládìrẹ_àpéètí. Àpéètí yẹn oríkì mi ni, Àpéètí Ọláyínká, aládìrẹ_àpéètí, sorry, on Instagram. Orí ibẹ̀ náà nìkan náà ni mo wà. Ẹ dẹ̀ lè kàn sí mi ní orí 0805 612
0805 612
7039.
7039. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo obìnrin. Títí ìgbà tí a tún máa pàdé, tẹ́ ẹ bá ti fẹ́ ra aṣọ àdìrẹ àbí ẹ bá fẹ́ ra ìlẹ̀kẹ̀ àbí àwọn nǹkan ọ̀ṣọ́ tó jẹ́ ti ìbílẹ̀, ẹ wá sí Jericho Mall ẹ ní Ìbàdàn. Àjàkíní náà ní ẹ bá tiẹ̀ ti dé ìta Jericho Mall, ẹ ti máa wò wọ́n lókè. Àjàkíní náà ni wọ́n wà ń bẹ̀. Kò sírú àdìrẹ tẹ́ ẹ fẹ́ o tẹ́ ẹ ní rí ń bẹ̀. Ẹ ṣé gan ni o.